Ẹ ti rúpò lọ́dún yìí, ẹ gbìyànjú padà lọ́dún 2027, Oyètọ́lá sọ fún Àtíkù àti Òbí. Mínísítà fún Marine àti Blue Economy Adégbóyèga Oyètọ́lá ti fi ẹ̀sùn kan olùdíje fún ipò ààrẹ ti People's Democratic Party (PDP) Atiku Abubakar àti ti Labour Party Peter Obi láti dúró fún ọdún 4 kí wọ́n tó lè ní àǹfààní láti du ipò ààrẹ. Oyètọ́lá ti sọ̀rọ̀ níbi àpéjọ kan tí agbègbè ọ̀hún ṣètò nílùú Ìrágbìjí. Ó sọ wípé ìdìbò ààrẹ ti wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún yìí, tó sì ti di mímọ̀ nílé-ẹjọ́ àti àwọn ibùdó ìdìbò wípé Ààrẹ Bọ́lá Tinubu ló yege. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ètò ìdìbò ààrẹ ti wáyé, ó ti lọ, ó yẹ kí àwọn tó rúpò gba kádàrá wípé kò tọ́ sí àwọn lọ́dún yìí láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ tó sì rọ̀ wọ́n wípé kí wọ́n gbìyànjú padà lẹ́yìn ọdún 4. Ó tẹnumọ́ wípé òṣèlú kò yẹ kí ó mú ọ̀tẹ̀ tàbí ìkórìíra lọ́wọ́. Ó ní ó yẹ kó dàbí eré ìdárayá, tẹ́nìkan bá pàdánù, ẹlòmíràn máa yege. Lákòókò tó ń sọ̀rọ̀ yìí, ó ṣe ìdúpẹ́ lọ́wọ́ àwọn ará agbègbè rẹ̀ fún wíwà papọ̀ láìbìkítà àwọn ìyàtọ̀ olóṣèlú láti ṣe ìtẹ́tísí ọ̀rọ̀ rẹ̀. Ó sọ wípé ó jẹ́ àfihàn ìṣọ̀kan ní ìlú náà. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.